Òun gan ló ń kanlẹ̀kùn yẹn. Ẹ jẹ́ lọ.
Kò sí wàhálà. Kò sí wàhálà, kò sí wàhálà. Má worry, má lọ, má lọ, má lọ.
Ó ti yẹ, ó ti yẹ. Mi ò ní fẹ́ kó dé ibí báyìí kí ibí báyìí dọ̀tí. Hello, ah, Adéṣẹwà mi.
Hello.
Káàbọ̀, yeah, baby, báwo ni? Kúrin.
You have a very nice
Ọlọ́run, ìwọ náà rí. Yeah, welcome.
This is lovely.
Yes. Welcome, báwo ni?
Very lovely. Want to walk out.
Àbí o, ibi tá a forí pamọ́ sí lélẹ́yìí. Yeah, yes. Fẹ́mi, meet ọ̀rẹ́ mi náà.
Ọ̀rẹ́, you call me your friend.
Mo sọ fún ẹ Mo sọ fún ẹ kó meet ọ̀rẹ́ mi náà.
Mo rò pé òun pè mí lọ́rẹ̀ẹ́.
Yeah.
Okay, ẹni tó máa ń sọ fún mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, tájọ máa ń wà yẹn.
Ah, inú mi dùn láti rí. Ẹ kú ìtọ́jú baby mi.
Ṣé jàre?
Olúwa ló ń tọ́jú gbogbo wa.
Bó ṣe ń wo yẹn ọ̀rẹ́, bó ṣe ń wo yẹn ọ̀rẹ́ mi gidi ni o. Ah, kò sí nǹkan tá a bá, àjọ ń raṣọ pọ̀ nígbà ṣe ń rìn, àjọ ń jẹun pọ̀, àjọ ń ṣe pé.
Epo náà ló máa jẹ, kò ní
Kò ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ah, ò gẹ̀ tí ẹ.
Ó wà.
Àlàáfíà ló wà. Àbí báwo dé wá ni?
Ọ̀rẹ́ mi, èmi ní àwọn nǹkan kan tí mo
Àwọn fẹ́ excuse wa.
Ẹ ó dàbẹ̀, ó dàbẹ̀.
Wọ́n mojú.
Wọ́n dẹ̀ mọ́ra, mọ́ra. Wo, jẹ́ n bọ́ sẹ́gbẹ̀ẹ́ bí báyìí. Gbà pillow, gbà pillow. I miss you too. I love you. Wo, bó ṣe sọ fún mi pé òun bọ̀ báyìí, inú mi ti dùn pa.
Ṣé mo ṣe fún mi ní 2 days off báyìí, mo ní no, ṣé kí n máa bọ̀ lọ́dọ̀ baby bí.
Bó ṣe text mi pé òun bọ̀ gan, ó yà mí lẹ́nu pé ah, láti odidi Oǹdó sí báyìí.
Yes na, ọmọ wà stressful.
Mo mọ̀, mo mọ̀, especially àwọn mọ́tò yẹn àti hold up and everything.
For my love, anything for my baby.
You know now, bẹ́ẹ̀ tí ẹ ṣe rí. Inú mi kàn dùn ni, ah ah, ìwọ fọkàn bá.
Ṣé kò ṣe àwọn ọmọ òṣì tó máa ń.
Wọ́n máa wo bẹ́ẹ̀ tí ẹ jàre ẹ pé.
Mo ti wà round o.
No, video, Video tí ẹ wá ní, mo wo video kó tó dé.
Mo ti wà round o.
No, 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 mo wo video kó tó dé, so ìyẹn ló ń play fúnra rẹ̀.
So ṣé o prepare anything fún mi tí màá jẹ ni?
O ò jẹ́rìí mi ni. But ẹ pé màá gúnyán fún ẹ sí. Ìwọ̀n pé ọmọ ọdún yẹn lẹ́ máa ń like.
Èmi máa ń pariwo, bóyá kó rẹ̀ jáde o.
No, no, ah.
Èmi tó bá yá tá bá wọlé, èmi máa ń pariwo.
Ọ̀rẹ́ mi gan mojú ó mọ́ra, ó mojú ó mọ́ra lóòótọ́, lóòótọ́.
Wọ́n máa wò pọ́ mọ́ wọlé lé.
Lóòótọ́ àjọ ń gbé bíbá yìí ni, ṣé tí ẹ, but ó máa ń yí. You understand? Kò sí nǹkan, ah, mo ti sọ fún un.
Èmi máa ṣe bó ṣe wù mí o, mi ò.
Ilé ẹ̀ ló wá ṣe bó ṣe wù ẹ́, ṣe bó ṣe wù ẹ́.
Baby, jẹ́ kí n kọ́kọ́ jẹun náà. Ó yẹ kó fún mi ní nǹkan tí
Mo má bínú jàre, inú mi ló dùn ju, ìdùnnú ṣubú láyọ̀. Jẹ́ n sáré bẹ́ẹ̀ get nǹkan tó máa jẹ. Ṣé wọn pé mo sọ fún ẹ pé màá gúnyán fún ẹ? Má worry.
Ó fẹ́ gúnyán fún mi tí mo wá láti Mi ò jẹ pando.
Ah, ah, ìwọ farabalẹ̀. Iyán Èkó yàtọ̀ sí tòǹdó.
Mi ò jẹ pando.
Mo ti gbọ́ ìyàwó mi.
Ilé bọ̀bọ́ yóò bad o. Comfort, comfort. Ṣé bíbí gé Èkó ló wà? Èkó ló wà. Ah, uncle. Ah, mo rò bóyá ẹ lọ sùn ni.
Ah, oorun rẹ̀ nírú àkókò yìí kọ́. Mo lọ ṣe iṣẹ́ kan nínú ilé ni.
Oh, you work from home.
Ah, àwọn máa iṣẹ́ láti ilé ní ìgbà yẹn ni.
Ah,
A máa ń lọ sí ọ́fíìsì náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ gbọ́ àtọ́jẹ́ pé inú náà láti máa ń ṣiṣẹ́ wa. Mo mọ̀ pé òyìnbó ti sáyé dẹ̀rọ̀ nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo iṣẹ́ ta fẹ́ ṣe báyìí ti wà lórí laptop, ó ti wà lórí phone.
Bẹ́ẹ̀ni.
Báwo dẹ̀ wá ní, ṣé ẹ dẹ̀ gbádùn ilé wa?
Ah, kò bad, kò bad. In fact, ẹ try. Ó wà okay.
Ibi tí àwa ti ń manage lélẹ̀. Ibi tó bá dáhùn sí náà lèmi máa ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò dẹ̀ jìnnà jù?
Ah, ṣé kí n má tàn yín? Ẹ wò ó, wà so stressful. But ṣé mọ̀, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Òótọ́ ni, bí àdánwò ni. Àti pé tá bá tẹ̀ ti nífẹ̀ẹ́ èèyàn báyìí, kódà kí ènìyàn máa gbé nínú omi, èèyàn á wà lọ síbẹ̀.
Èèyàn máa débẹ̀ o.
Kó máa gbé nínú ilẹ̀ báyìí, èèyàn máa tẹ̀lé débẹ̀ ni. Bọ́rọ̀ fẹ́ ṣe rí nìyẹn.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé ìgbà àkọ́kọ́ tẹ̀yìn ẹ dúró? Ah, ọ̀rẹ́ mi ńkọ́?
Ah, ó sáré lọ ra nǹkan. Ó lóun fẹ́ gúnyán fún mi, mo rò bóyá ó lọ ra iṣu lọ́jà ni.
Ó fẹ́ gúnyán.
Ah, ó máa gúnyán. In fact, mo ti ẹ̀ ń dúró. Toró ti máa ń dún ẹnu fún mi pé òun lè gúnyán, òun lè sòkè dilẹ̀. Mo fẹ́ rí nǹkan tó fẹ́ ṣe lé.
Ṣọlá àti irọ́, Ṣọlá àti irọ́. So àtìgbà tẹ́ ti dé báyìí nísìnyí, Ṣọlá ò tí ì ṣe yín lálejò.
Ah, ó máa ṣe, ó máa ṣe, ó sáré
Ọ̀rọ̀ kó máa ṣe kọ́, ah, mo mọ̀ pé nífẹ̀ẹ́ Ṣọlá bọ̀, kò yẹ kẹ́ máa parọ́ fún náà. Ẹ wo bẹ́ ṣe fine náà, ẹ wo bẹ́ ṣe pọ̀, bọ́mọ ṣe tán, ẹ wá Ṣọlá wá sílé for the first time. Ṣọlá ò tiẹ̀ ṣe, kò tiẹ̀ fún yín ní drink rárá rárá, kò fún yín lómi tútù.
Ìyẹn ò mí pé
Tẹ́ ẹ bọ̀ láti yanyan Oǹdó. Mo ń bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú 2.
Ṣọlá, gbogbo kọ́lé yẹn wọ́n máa kọ́ bí ìgbà tí èèyàn bá ń kọ́lé.
Ọkùn ìfọ́ nìyẹn ò mí ìpé kò nífẹ̀ẹ́ mi.
Báwo ni fine girl ṣe máa wọ́n máa wá ẹ wá sílé for the first time?
Obìnrin òun wá wálé ló fà á.
Nonsense ni bọ̀bọ̀ yìí bá mi dánwò ẹ. Tó bá yẹ pé àbúrò mi ni ó lọ kí ọkùnrin lé báyìí ní wọn ṣe lálejò, mo ti máa ti kó fọtí fún ọkùnrin dẹ́gbà tó tó báyẹn kó mọ̀ mọ́ bó ṣe ń ṣàlejò obìnrin.
Tó ń sọ bí òkú báyìí, kí lè ṣe?
Ó rọ ó rọ̀ǹgò, mi ò kí ń láìkí irú nǹkan báyẹn rárá.
Ibo ni Ṣọlá
Láti yanyan Oǹdó, ìrìn bíi wákàtí 6.
Ṣé mo dá ìgbà mi báyìí?
Ẹ má bínú, mò ń bọ̀ o.
Ẹ ó ẹ ṣe.
Fún mi ní ìṣẹ́jú kan. Ah.
Ní Ṣọlá wà.
Ó yá, gbà.
Ẹ Kí ló wà bẹ́ẹ̀ torí mi ò kí ń mọtí.
Gbà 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 gbà. Ó ọ̀rọ̀ ọtí kọ́ leléyìí, ọtí ẹlẹ́rìndòdò leléyìí.
Ẹ̀yin náà tún ṣe ra yín lálejò.
Ah, ó má dàbí ẹni pé mo fi nǹkan sí ní o.
Òótọ́ ni, òótọ́
Kí n mú lójú yín báyìí, kó má dàbí ẹni pé bóyá mo fẹ́ ṣe yín jàmbá.
Ẹ ṣé.
Ó yá, cheers, cheers. Báwa ṣe máa ń ṣe ní ìgbà yìí nìyẹn.
Wow, that's nice.
Ẹ rí kó tutù dáadáa.
Ẹ ó tutù. Ẹ ṣé.
Jóná, báàgì tí o gbé dé kọ́ leléyìí?
Ah, òun náà ni.
Ṣọlá ò dẹ̀ gbé wọlé kó tó lọ.
Àní ó sáré lọ ra nǹkan lọ́jà.
Kí ló máa ń ṣarákùnrin yìí? Kẹ́dẹ̀ máa wo, mo dẹ̀ ń kọ́ ọ, mo ń kọ́ Ṣọlá o. Ó kàn máa ń bí èèfù bí ẹni tó rí ẹ̀ ò kì í pín gbà míì ni. Báwo làlejò ṣe máa dé láti yan? Ah, má bínú pé mo ń sọ̀rọ̀ sí
Mo ṣe tó pẹ́ nǹkan yẹn, ó wá ń sàn bíi pé bóyá ọmọ kindergarten.
No, ó máa ń ṣe bí ọmọdé ni. Ṣọlá máa ń wà bí ọmọdé ni.
Ẹ kò máa yé le ni. Life is simple, torí ẹ̀ náà mo ṣe like ẹ̀.
Ayé ti le jù báyìí lọ. Ẹ́ ó ṣe rí, téèyàn bá ní ọmọ tó rẹwà títí ẹ báyìí, ọmọ tó fine, táwọ̀ ẹ̀ ń dán báyìí, ẹ́ tó pọ̀, tọ́lọ́run fi ọlá àti ẹwà tó fi jíǹkí ẹ báyìí, ó yẹ kéèyàn máa kẹ̀ ni, ó yẹ kéèyàn máa gẹ̀. Kò yẹ kó dé láti yàn Oǹdó, kó wá dé, kó wá jókòó sí, kó tiẹ̀ mú ẹ wọ yàrá pé kó tiẹ̀ kọ́kọ́ máa gbádùn, kò fún ẹ ní nǹkan tó máa mú, kò fún ẹ ní nǹkan tó máa jẹ. Ṣé kò ṣé? Ok, ìgbà ló sọ fún Ṣọlá pò ń bọ̀? Àti ìgbà ọ̀rẹ́ mi ti mọ̀ pò ń bọ̀, dá mi lóhùn ẹ́.
Ẹ wo, ẹjọ́, ẹ ní sùúrù, ẹ ẹjọ́, má bínú. Ah, kí ló dé tẹ kó fẹ́ tìbò rẹ̀ bá ṣe fẹ́ ya sínímà ni? Kí ló ṣe yín? Ah, kí ló ṣe yín? Ẹ farabalẹ̀. Kí ló dé? Èwo ni ẹ kò gbé báàgì, kò gbé kinní kan, kò ṣe kinní kan, ẹ ọmọ tó rẹwà tó kún tó ṣe, kí ló mú yín?
Nǹkan máa ń ká èmi lára ni o.
Ẹ lọ ní sùúrù o. Ah, ẹ lọ Ẹ lọ ní sùúrù o.
Ṣorí má bínú.
Kí ló dé?
Má bínú, sórí bí tèmi ti wá, mo láwọn àbúrò obìnrin tó pọ̀. Àwọn òbí mi dẹ̀ kọ́ mi bọ́ ṣe máa ń ṣèkẹ́ obìnrin. Wọ́n kọ́ mi bọ́ ṣe máa ń tọ́jú obìnrin. Ó ti Ṣọlá tó mọ̀ kó ti ń bọ̀ láti ìjọ ẹ̀, ó yẹ kó ti prepare, kó ti gbáradì, kó ti plan, kó ti dáná kalẹ̀. Kò yẹ kó jẹ́ pé ìgbà tí wọ́n bá ẹ̀ṣẹ̀ dé láì ṣẹ̀ máa lọ sọ́jà, á lọ máa ra rú, á lọ máa rẹ̀ fọ́, á lọ máa ra yọ̀. Kó mọ́pọlọ wá náà, ìwọ náà rò náà, kó mọ́pọlọ wá rárá.
Ẹ jọ̀ọ́, Jésù Olúwa tó kú fún wa lórí igi àgbélébùú, tó lóun padà bọ̀ pé ká máa pèsè àyè sílẹ̀, ká máa pèsè ọkàn wa sílẹ̀. Ìgbà mélòó gan lẹ́yìn gan ti pèsè ọkàn yín sílẹ̀ fún Jésù tó dá wa sáyé? Kí lè tẹ́ kó fẹ́ tì burúkú bò lẹ́ báyìí? Ẹ ká ẹ
Ọ̀rọ̀ yẹn dẹ̀ yé mi o, ọ̀rọ̀ yẹn yé mi, ọ̀rọ̀ yẹn yé mi. Ṣe rí, téèyàn bá ti nífẹ̀ẹ́ èèyàn, èèyàn máa defend ènìyàn.
Mi fi baby mi He is always there for me.
Ó yé mi, ó yé mi.
Apá òkú tó yẹ pé bí a mo love ẹ pé kìíní, ó ń tẹ owó. Ah, ṣe àìṣe máa ríra ni náà, ṣe ẹ mọ̀ náà.
Ṣọlá máa ń.
Ah, ó ń tẹ owó. Ah, ó ń tẹ owó.
Ẹ Ẹ jọ, mo fẹ́ bìrì kankan lọ́wọ́ ẹ o. Mọ́tò, ṣe mọ́tò ló wọ̀ wá?
Ah, kí ni mo fẹ́ ṣé bóòtù ni mo àgùn wá? Kí ló tẹ̀ ń ṣe báyìí náà?
Irọ́ ni o.
Kí ni?
Mọ́tò ló gbé wá láti Ọ̀yọ́ Oǹdó.
Ah, ṣé mi bá fẹ́ rìn?
Ṣọlá ti balẹ̀ jẹ́, Ṣọlá ti balẹ̀ jẹ́, Ṣọlá ti balẹ̀ jẹ́.
Kí ló ṣe báyìí? Kí ló ṣe?
Nígbà tí airport wá, Ṣọlá ò lè sanwó flight mi. Kí Ṣọlá ò lè sanwó, Ṣọlá ti ń fìyà jẹ náà. Ah! Má bínú pé mò ń pariwo.
Ah, ẹ ń pariwo, ẹ ń pariwo.
Ọ̀rọ̀ yẹn ká mi lára
Ah, kí ló ṣe yín gangan? Ibo lẹ́ ń lọ gan? Kí ló dé?
Ọ̀rọ̀ yẹn dùn mí.
Ẹ kò ń lọ bẹ́ẹ̀ kan yá káàkiri báyìí. Kí ló ṣe yín gangan náà? Ẹ sọ̀rọ̀. Àbí ẹ mi ò láì gbogbo orúkọ báyìí, kí ni?
Má bínú, ó ti Ọ̀yọ́ Oǹdó wá, over 6 hours journey.
Ẹ kí wá ni?
Ó dẹ̀ wọnú mọ́tò, bọ́ọ̀sì.
Ó dà, mò ń wọ mọ́tò lọ sí Ghana, mò ń wọ lọ sí Kotonu. Kí ló dé? Kí ló dé tó báyìí? Ibo ni ibo? Ẹ wo, ẹ fi gbogbo yẹn lẹ̀ jàre. Ṣé mo jẹ́ bí ọmọ àgbẹ̀ kọ́rùn Ẹ pẹ̀lẹ́, Mr.
Jẹ́ kí n ṣàlàyé kankan fún ọ.
Lálàyé.
Ọ̀rọ̀ kan wà tí ò yé ẹ.
Kí ni?
Sórí àwọn ọmọ tí ò rẹwà tó rárá, àwọn ọmọ tí ò fine tó rárá ni o.
Ẹ wo, bọ́dà yẹn ń pariwo.
Wọ́n ń jayé, baby, wọ́n ń jayé, wọ́n ń wà pa àwọn ọkùnrin bíi tiwa, a máa ń tọ́jú wọn. Kò yẹ kí wọ́n máa ti yẹn Oǹdó bọ̀, kó máa wọnú mọ́tò. Àwọn ẹgbẹ́ ẹ̀, wọ́n ti ń charter plane fún, wọ́n ti ń charter plane fún wọn náà.
Ẹnu pọ̀, ẹnu pọ̀. Èèyàn náà lẹ́yìn tí lẹ́sìn ló ti wáyé wárí tẹ́ gbé wọ plane.
Ó dẹ̀ fẹ́ jẹ́ kí n fi nǹkan tó wà lọ́wọ́ mi kí n fi
Ẹ dúró lẹ́, má bínú, kí lorúkọ yín?
Fẹ́mi lorúkọ tí.
Tí bá ń woṣẹ́, màá máa jẹun gan o. Mo ti mọ̀ orúkọ yín kò lè yàtọ̀ sí Fẹ́mi tàbí Ọlá. Torí pé kí ni títí yín bá tún wá lọ jẹ́ Ọláfẹ́mi, ikú dé nìyẹn.
Ok, ó dà pé bá a ṣe bẹ̀rẹ̀ yẹn ó fẹ́ wọ́ díẹ̀. Jẹ́ kí n tún ìwà ara mi ṣe lọ́dọ̀ ẹ̀. Má bínú, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ o. Owó mọ́tò tí ọ̀rẹ́ mi send sí ẹ láti Oǹdó débi báyìí, bí èlò ni?
Ṣé ẹ fẹ́ refund ẹ̀?
Owó tí ẹ kọ́kọ́ sọ fún mi náà.
Ó send 50,000. Kí ló ṣe?
Ah, Ayéṣọlá ò lè dáa. Má bínú, má bínú, má má bínú, má bínú, má bínú.
Kí ló fa gbogbo rẹ̀ àdá ilé báyìí? Bẹ́ẹ̀ lọ́dẹ̀ rẹ́rìn ló dàbí pàjá ń ké. Kí ló ṣẹlẹ̀?
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí. Jẹ́ kí n ṣe nǹkan kan, wàá ṣe nǹkan kan fún mi.
Kí ni?
Mo kàn fẹ́ jẹ́ kó bá mi pe account number ẹ.
Fún kí ni?
Ìwọ kọ́kọ́ pè náà.
Ẹ ṣé mo mọ̀ bóyá yahoo lẹ́ ń ṣe bí mo kàn pa account number mi for what? Kí ni?
Wo ọ̀rẹ́ má bínú.
Ẹ ṣe rí nǹkan tẹ́ ẹ kọ́ sí mi sí báyìí.
Ọ̀rẹ́ tí mo wá, mo wá, mo wá, mo wá, mo wá, jẹ́ kí n bẹ́ẹ̀ change ẹ̀.
Ẹ fún mi ní another one.
Gbà bó ṣe máa ń ṣìkẹ́ obìnrin nìyẹn.
Wàhálà yín ti pọ̀.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti boyfriend Ẹ̀hẹ́n, ó yá, pé account number yẹn fún mi náà.
Ẹ ń sọ̀rọ̀ kan bẹ́ẹ̀. 81 22 46.
81 22 4.
Ẹ ní sùúrù kí n tẹ̀ fúnra mi tán.
Ó yá, tẹ̀ sójú ẹ̀, tẹ̀ sójú ẹ̀. Ẹ̀hẹ́n. Oh, okay. Ó yá, check fóònù ẹ̀. 50,000. Ọ̀dẹ̀ ní bọ̀bọ̀ Ṣọlá ìṣá.
Mo kú o.
Kí ló ṣe?
Ẹ má bínú. Mo bu ìwé pariwo lẹ́ẹ̀kan.
Ìwọ náà tún ti ń pariwo.
Má bínú.
Kí ló ṣe? Ní sùúrù o, ní sùúrù o. Kí lórúkọ yẹn náà? Kí lórúkọ yẹn lẹ́ẹ̀kan sí?
Kí lorúkọ mi náà? Ó dà pé Ṣadé.
Ó ti gbàgbé orúkọ yẹn.
Ó dà pé Ṣadé ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló rí náà?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe fẹ́ lò mí ni?
Ìlú ẹbí tí báwo, mi ò kì í ṣoògùn owó o.
Ẹ má lò mí, mi nìkan nìyá mi bí.
Mi ò kì í ṣoògùn owó, kí ló ṣẹlẹ̀?
Kí ni mo tà fún yín? 500,000.
Ní sùúrù.
Kí lẹ fẹ́?
Ṣé bí mò ń sọ fún ẹ lẹ́ẹ̀kan? Mo sọ, mo ní Ṣọlá àmọ́ bó ṣe ń tọ́jú obìnrin. Aláwọ̀ obìnrin tí ò dá tó ẹ.
Ìgbárí láyé mi. Mi ìgbárí.
Àwọn obìnrin tí ò ní sùúrù, jẹ́ ká rẹ̀ balẹ̀. Aláwọ̀ obìnrin tí ò fine tó ìwọ. Wọ́n máa ń fi aeroplane fly wọn wá láti ibi tán wà wá sí Èkó ni.
Ṣé kìí ṣe fake transfer?
Azao náà, èmi adúrú mi. Ó dà ń pò mọ́ òmùrúkọ tó ń pè ní ìgboro ṣá. Èmi náà ń pè ní Fẹ́mi Alájẹṣẹ́kù.
Ó yá! Ó yá, idán!
Jẹ́ kí n ṣàlàyé.
Idán blọ̀blọ̀blọ̀, idán mi.
Jẹ́ kí n ṣàlàyé fún mi. Ibi tí wọ́n ṣe ń pè mí ní Fẹ́mi Alájẹṣẹ́kù ni wípé àwa máa ń bùjẹ àti máa ń bùdà.
Ó yọ lára mi. Ṣé ẹ ti wá bínú sí mi? Torí pé mo rí yín fílẹ̀ kan.
Àbínú bíi ti báwo? Mo mọ̀ pé ó mọ̀
Mi ìmọ̀ ẹ̀, aṣọ ńlá kọ́ léèyàn ńlá.
Mo mọ̀. Sórí àwọn ò kí ń pariwo o. Bí a torí pé wọlé mi ò mi ìwà gbádá mi ò wọ sẹ́nétọ̀ òfin
Ṣé mo tètè yìí ni pé ó ṣàánú, ó ṣàánú ẹ̀. Dáyà ni dáyà. Bọ́dá Fẹ́mi.
Èmi nìyẹn, èmi nìyẹn.
Bros.
Ọlọ́run ti gbé irú àwa ìsáyé láti máa tọ́jú àwọn obìnrin bíi tiẹ̀. Wọ́n àwọ̀ ẹ kò yẹ kó máa jìyà. Kò yẹ kó máa wà pẹ̀lú àwọn èèyàn bíi Ṣọlá.
Ìyá ti jẹ mí.
Ìyá ti èmi náà ti lójú ẹ̀.
Ṣé ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín? Ṣé nígbà tí mo wọlé, ṣé mo pè mí àti Ṣọlá fídíò call la máa ń ṣe?
Fídíò call.
Òun náà dẹ́ gbìyànjú tí ẹ̀, ṣùgbọ́n ìgbà tí mo rí lẹ́ẹ̀kan, ṣé ó dàbí ọmọ sí mi.
50,000.
Ó pé kí ni mo fẹ́ fi ṣe?
50,000, Ó kéré sí ẹ.
Ó dàbí ọmọ kéré.
Ó kéré.
Tó bá wà lórí mi, ṣe ló máa dàbí pé mo abuse ẹ̀.
Ṣọlá tó jẹ́ pé àwa làwa ń bọ̀.
Ṣé ilé ẹ̀yin lẹ́yìn? Ṣé ó sùn? Ẹ wò, ẹ wò, ẹ̀yẹ kan ẹ jẹ́wọ́ ẹnu tèmi bò ó. Láti bí 6 months láti jọ wáyé.
Tẹ̀tí jọ ń ríra yín. Calculate gbogbo ẹ̀ papọ̀.
Ó bá mi ṣe data 2K kan.
Ah, Ṣọlá, Ṣọlá olóṣì ni bọ̀bọ̀ yìí.
Ó ra ṣàwámà kan 5,000 Parfait. Káà sọ pé bóyá bíi pẹ̀lú 50K ìgbà tí mo wẹ̀, káà sọ pé bóyá bíi 175.
170.
Ah, sorry, irọ́ ò dá, 180 ni.
180 láti odidi oṣù 6. Ah! Ṣọlá o, ah, Ṣọlá ti ń dójú ti àwọn ọkùnrin. Ṣọlá ti ń dójú ti ọmọ kan tó máa ṣẹlẹ̀ nísìnyí. 180K tó bá di 200, tó bá di 20K mọ̀ ló máa jẹ́ báyìí.
200 ni.
200K, 200K. Tó bá wá, tó bá multiply ẹ̀ bí ọ̀nà 10, bí èlò ló máa jẹ́ yẹn?
Ha! Ha! Ha!
Ní sùúrù ní jọjọ, ah, ilé mi lọ máa káwọn ọlọ́pàá wa mú mi o. Ní sùúrù, tó bá multiply by 10, bí èlò ló máa jẹ́ náà?
2 million.
2 million.
2 million.
Okay.
Ah. Ah.
Màá send 2 million sí.
Ah!
Ìkúnlẹ̀ bíi ti dìde ní sùúrù.
Ìyá ti jẹ mí gan.
Ní sùúrù, dìde. O ti bó lóore tiẹ̀ pàdé mi.
Ìyá ti jẹ mí.
Ah, dìde. Ah, nǹkan tó ń gbé súnmọ́ mi.
Ṣọlá, Ṣọlá, ayé ẹ̀ nígbà ọmọ kan tó máa ṣẹlẹ̀, jókòó, jókòó, jókòó náà.
Pé kí n jókòó.
Jókòó.
Ẹ tí ẹ ṣe fà mí dìde.
Ẹ ó kéde ń gbé ẹ. Má jókòó.
Ẹ má tún
Ní sùúrù, ní sùúrù, má bọ̀, má bọ̀, má bọ̀. Ọmọ kan tó ṣẹlẹ̀ pẹ̀lú nǹkan tó ṣe yìí nísìnyí, máa fún ẹ ní 4 million.
Kí lẹ sọ?
Máa fún ẹ 4 million.
Tí ti bàjẹ́, ah, sorry, tí mo bá
Ní sùúrù, a lè ṣe nípa yìí.
Kí wọ́n lọ change mọ́.
Àánú ò lè jẹ́ torí máa fún ẹ 5 million. Jẹ́ ká wọ
Ibo ni yàrá yìí wà?
Account balance mi, ìwọ náà wò. Èló ló ń rí, èló ló ń wò yìí? Àní máa tẹwọ́ sí ẹ.
Kí lè ṣe?
Ah, jẹ́ kí mo tilẹ̀kùn. Mo ti fẹ́ pa mí. Jẹ́ kí n tilẹ̀kùn.
Ó yá, níbo ni yàrá yìí wà?
Jẹ́ n tilẹ̀kùn yàrá mi nìyẹn.
Kí n sáré lọ gà sílẹ̀ kẹ́ tó ṣe tó ní o. Kí n gà sílẹ̀. Ó yẹ ẹjọ́ kí n. Ẹ wá bá mi tú.
Mo ti tilẹ̀kùn.
Ẹ wá bá mi tú aṣọ.
Ó yá, ó yá, máa wọlé. Ìwọ náà wọlé. O ti pa mí. Ó yá, mo bọ̀.
Ẹ máa bọ̀, bọ̀dá Fẹ́mi.
Ó yá, ó yá, ó yá, ó yá, jẹ́ kó wọlé. Jẹ́ kó wọlé náà. Ta ni baby ẹ̀? Káàbọ̀ síbo? Óò, torí pé mo pẹ́ ló ṣe ní gut láti bá ọ̀rẹ́ mi ní nǹkan pọ̀.
Bá ọ̀rẹ́ ẹ̀ ní nǹkan pọ̀ níbo?
Kí ló ń ṣe lórí bẹ́ẹ̀? Ṣé orí bẹ́ẹ̀ mo fi ẹ́ sí tí mo fi jáde?
Èmi tí mo gbàdúrà.
Àdúrà kí ni?
Ṣé o rí pé mo kúnlẹ̀ mo gbàdúrà ni?
Ṣọlá, ní sùúrù.
Ah, ẹ bá mi sọ fún.
Màá ṣàlàyé fún
Wọ́n wá bá mi nínú ilé. Mo ń gbàdúrà lọ́wọ́ àwọn náà ní kí wọ́n á sùn nínú ilé.
Ṣé wòlíì nìwọ?
Ẹni?
Wòlíì nìwọ?
Mo sọ fún yín pé mò ń gbàwẹ̀.
Wo, inú tiẹ̀ ń bí mi, gbogbo nǹkan tọmọbìnrin yìí sọ, báwo tó ṣe ń calm me down down, mi like ẹ̀ náà. Ah.
Mo ní mo fẹ́ gbàdúrà aago 3. Ẹ̀yin lẹ ní kí wọ́n ẹ sọ tó fún.
Sòótọ́ fún ta ni? Ṣé nǹkan kan mi ń ṣe ẹ ni? Ah.
O ti rí, nítorí ẹni tó ń fẹ́.
Ha!
Ṣé bí mo sọ fún ẹ?
Ah, èṣù ni bọ̀dá yìí o.
Mo láwọn ọmọ tẹ́ ẹ̀ ń kó kiri nísìnyí, olóṣì ló pọ̀ jù láàárín wọn. Kò tiẹ̀ jẹ́ kó pẹ́ rárá bí mo ṣe tẹ̀wọ́ sí báyìí, bó ṣe rà láti báyìí.
Fẹ́mi,
Òun gbọ́ ló ti ń fọwọ́ pa mí rùn gbọ̀n. Ló ti ń fọwọ́ gbé mi lára jẹ́.
Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Fẹ́mi, ní sùúrù. Gbẹ́nu sóhun jáde, ariwo wèrè wo ló ń pa? Kí ló ń ṣe lórí bẹ́ẹ̀dì? Ó yá, ṣàlàyé nǹkan tó wá ṣe ń bí báyìí.
O ṣé.
Ẹ
O ṣé, mo dúpẹ́. Ìgbà tí o fi mí sílẹ̀ níbẹ̀ yẹn.
Ẹ̀hẹ́n.
Mo jókòó. Bọ̀dá yìí dẹ̀ jáde, wọ́n ní kí ló dé tí mo dá.
Ní sùúrù, ìgbà tí mo fẹ́ jáde, ṣé mo fọ̀nà yàrá hàn yín?
Jẹ́ kó ṣàlàyé.
Ṣàlàyé ọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ ní parọ́ mo yẹ ní rògbò àdúró mọ̀.
Jẹ́ kó ṣàlàyé.
Bí mo ṣe jókòó, bọ̀dá yìí dẹ̀ jáde níwájú Ọlọ́run àti èèyàn tá gbọ́dọ̀ kò jẹ́rìí irọ́. Bọ̀dá yìí dẹ̀ jáde jẹ́jẹ́ wọn. Mi ò pé wọn. Mi kódà mo ti gbàgbé wọn kó wà nílé. Mo ṣe jáde, mi ìmọ̀ ibi tó ń gbà jáde, mo kàn déédéé rí wọn ní ẹ̀gbẹ́ mi lọ́ba ní, ah, báàgì rèé, ẹ̀ kíní kan rèé. Mo ní à, ẹ̀ wọ́n ní Ṣọlá ò gbé báàgì. Mo ní ó lọ bá mi ra nǹkan fẹ́ gún yín. Wọ́n ní à, Ṣọlá ò mọ ìyẹn ogun, bẹ̀rẹ̀ sí ní ba ẹ̀ jẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé oríṣiríṣi obìnrin ni òun gbé wálé. Kò sí nǹkan tí wọ́n sọ. Mo ní à, ẹ bá mi fi sílẹ̀, mo nífẹ̀ẹ́. Wọ́n náà kì í fún mi lówó. Mo ní à, ó fún mi lówó. Wọ́n tún béèrè pé lò wọ́n ṣe gbogbo ẹ̀. Mo ní ẹ wò, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ fún mi ní yàrá kan, mo fẹ́ gbàdúrà aago 3.
Báwo
Mo ń gbààwẹ̀ àdúrà torí Ọlọ́run.
Máa gbọ́, máa gbọ́. Wo bó ṣe ń gbàdúrà.
Kí n gba àdúrà, mo bá kúnlẹ̀.
Ní sùúrù.
Ẹ ṣé o.
Fẹ́mi, ní sùúrù náà, jẹ́ kó mọ̀. Ṣé o mọ̀ pé inú ilé ta wà yìí, kámẹ́rà wà mẹ́? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni mò ń wò lórí fóònù mi.
Gbogbo tó ṣẹlẹ̀ yìí.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mò ń wò lórí fóònù mi. Ó dẹ̀ ń parọ́, irọ́ dẹ̀ dùn lẹ́nu, ó dẹ̀ ń ṣe bolobolo, ó dẹ̀ ń parọ́ lẹ́nu ẹ́.
Mo sọ fún mo ní pé àwọn obìnrin tó ń kó kiri nísìnyí.
Ó yá, sọ nǹkan yín, sọ̀rọ̀, sọ̀rọ̀.
A test ní adán ẹ wò ni. Ó dẹ̀ ti.
AI ní kíni?
Ó ti AI ló gbé ẹ wọnú yàrá.
Màá lò pé èèyàn lọ́rùn o. Tó bá tún sọ bẹ́ẹ̀, màá lò pé èèyàn lọ́rùn o.
Máa gbọ́, AI ló gbé ẹ wọnú yàrá.
Ok, AI ló ń play lórí fóònù.
Mi.
AI ni mo rí lórí fóònù. So ó túmọ̀ sí pé AI ni wọ́n gangan láti Oǹdó débi báyìí.
Pa irọ́, ó wá ọkùnrin wá láti yànyàn Oǹdó wá sèkó. Ọjọ́ tó dé náà ló fẹ́ máa bá ọ̀rẹ́ ẹ̀ sùn torí owó. Ṣọ́ọ̀fù wọ́n ti Owó bá yín jẹ́.
Nítorí èlò.
Àwọn ni wọ́n fẹ́ bá mi sùn.
Ó bá wọn sùn, àwọn náà fẹ́ bá ẹ sùn. Ìwọ́dẹ̀ gbà kan bá ẹ sùn.
Rárá, èmi ń gbàdúrà, mo ṣàlàyé lẹ̀.
Àdúrà kí ni? Bible dà? Textbook dà?
Kò tiẹ̀ sí, kò sí wàhálà. Wàá wá kó ẹrù ẹ báyìí. Àbí o sì fẹ́ máa fẹ́?
Mo fẹ́ ṣe kí ni?
Bóyá o sì fẹ́ máa fẹ́.
Ó kí n máa da omi sínú ajáde àpẹẹrẹ àbí kí n máa yín àgbàdo fẹ́ di ẹnu tó wà nù. I no understand. Kí ló ń try láti.
Ẹ jóná kó tó lọ. Owó tí mo send sí ẹ lẹ́ẹ̀kan yẹn.
Ẹ send owó sí.
Ẹ ó wọ́n ṣe kí ni?
Wọ́n send owó sí.
Tí ẹ ní sùúrù, ṣé o mọ bí tá a ti máa kọ́kọ́ gbé? Kọ́kọ́ bá mi yọ wig ẹ̀ náà. Bá mi yọ, bá mi yọ, bá mi yọ.
Ìwọ kọ́ ló ra wig fún mi.
Ṣé o gbádùn?
Ìwọ kọ́ ló ra wig fún mi.
Ó.
Ní sùúrù, ní sùúrù, Ṣọlá, ní sùúrù, ní sùúrù.
Eh?
Sórí àtọ̀rọ̀ wig àtọ̀rọ̀.
O Fẹ́mi, wáyé tó ṣe ń calm me down báyìí náà? Sórí ó mọ nǹkan tó ń dùn mí, ṣó mọ̀ pé o sọ nǹkan yìí fún mi? Mo bá ẹ jiyàn pé kò lè rí bẹ́ẹ̀, pé Oǹdó látọmọ yìí ti ń wá, pé àwọn ọmọ ilé máa yàtọ̀ sáwọn ọmọ Èkó.
Àwọn ni wọ́n wá bá
Àwọn náà wá bá ẹ, wọ́n force ẹ mú ẹ wọlé. Gbogbo bó ṣe ń ṣe tó ṣe kó mọ́ra, mò ń wò lórí fóònù, mo ti sọ fún ẹ náà.
Wo tiẹ̀, ní sùúrù, ní sùúrù, jẹ́ ká fọ̀rọ̀ aṣọ kalẹ̀. Gbé ẹnu ẹ sọ̀hún o. Jẹ́ ká fọ̀rọ̀ aṣọ àtọ̀rọ̀ wig kalẹ̀. Owó tèmi send sí ẹ sí àní kó bá mi gbé.
Ẹ fún mi lówó.
Mi ò fún ẹ lówó.
Ẹ send owó sí mi.
Fẹ́mi, kí ló dé tó ń ṣe báyìí náà?
Ẹ send owó sí mi, ẹ hàn fún mi lówó, ẹ gbà mí, mi mo dá yẹn ṣu níyàn.
Ọmọ yìí fẹ́ rope ẹni, Fẹ́mi, jẹ́ kí n.
Èṣù níyàn.
Ó yá, ẹ yẹ fóònù ẹ wò. Ṣe gbígbà tí mo send owó sí ẹ rà láti.
Ẹ send owó sí mi.
Tí mo dẹ̀ ń gbọ́n bí tí mo wà tó ṣe ń yọ̀ tó ṣe ń pariwo.
AI ni, èmi kọ́, èmi kọ́.
Oh, AI ló sọ pé Fẹ́mi kéré, èmi kéré láti wo orí ẹ, mo dàbí ọmọ sí ẹ.
Èmi kò sí wàhálà, Ọlọ́run á fọwọ́ mọ́. Ẹ jẹ́ kí n lọ gbẹ́rù mi kí n máa mo ń lọ ni, mo ń lọ ni, ẹ kí n máa lọ.
Bo ló ń lọ?
Kó máa lọ bo.
Ẹ máa
Ó rò pé òun ti rówó ọ̀fẹ́.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ.
Tó bá tún súnmọ́ mi, ó rò pé òun ti rówó ọ̀fẹ́ ni o. Ẹ tó bá mọ̀, jẹ́ kí mi ṣàlàyé fún ẹ. Èmi ò send owó kankan sí ẹ o. Fake transfer.
Bẹ́ẹ̀ ni, tí ò bá yí ẹ tẹ́lẹ̀, kó lọ yí ẹ.
Ó ti rí dàrúsà. Ó ti rí dàrúsà olówó gbó. Èmi á send
Fake transfer òun náà ṣe sí ẹ. Wo olójú gbogbo, olójú kòkòrò, ó lè wọ bíà.
Bó ṣe wà, So what is fake transfer mo ṣe fún ẹ? Ṣe bó check phone bá phone o check.
Ọlọ́run á dá fún yín.
Kí lọ́lọ́run dá?
Ọlọ́run á dá fún yín.
Nínú ilé mi, nínú ilé mi, kó sì kó pọ̀ tàjọ.
Dá fún yín. Kò ní dá.
Ó mà fẹ́ bì mí jẹkẹ.
Fọ́ kí ni mo ẹ lórí? Olè. Wọ́n gbà bá gbà bá gbà.
Kó kẹ́rù wèrè, kó
kó ẹrù wèrè ẹ kó máa lọ. Ṣé bó rí, ṣe bó ráyè lóde?
Fẹ́mi, Ọlọ́run ló máa Wàhálà yìí.
Ṣe bó ráyè lóde? Ó pàdé ọmọ ní Facebook. Ẹ tí jọ ríra, ẹ tí jọ wà pọ̀, ẹ tí ń sọ̀rọ̀ lórí fóònù, tí ń parọ́ fún ẹ, I love you I love you.
Ìwọ náà ní sùúrù, má lo opportunity.
Ìwọ náà ṣàlọ́, o ti ń send owó, wà á send owó data, wà á send owó ṣàwámà, wà á send owó parfait, wà á send o kàn kówó sí orí ẹ, orí ẹ ò pé.
Ní sùúrù, Fẹ́mi, Fẹ́mi, ìwọ náà ní sùúrù, Ìwọ náà ní Ṣé bí wọ́n ló sọ fún mi pé gbogbo àwọn ọmọ Èkó yìí gbàrọ̀ gùdù ni wọ́n?
Orí ẹ ò pé rárá. Ìgbà yẹn wá ń kọ́.
Pé aládàgbé ni wọ́n. Torí mo ṣe wò pé jẹ́ kí n kọjá lọ Oǹdó, àwọn ọmọ Oǹdó tún máa wà òkè ìgbà tó sọ pé Oǹdó lòun ti wá. Ẹ́ mo máa ti náwó fọmọ yìí gidi gan.
Orí ẹ ò Ó ti ṣe burú ayé lóde.
Mo ti náwó fún gbogbo nǹkan tó wọ, ó ṣọ̀ fún mi pé owó mi ló fi rà á. Kò sí nǹkan tó béèrè tí mi kì í ṣe fún.
Tó bá fẹ́ fẹ́ obìnrin, wàá farabalẹ̀, ẹ máa jọ ríra báyìí, ẹ máa jọ sọ̀rọ̀. Ò ní fọ́kọ́ fowó bẹ̀rẹ̀. Ìgbà tí wàá tọ̀nà kọ́kọ́ bẹ̀rẹ̀, owó lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Òtí ọkọ̀ ó ti ń bẹ ìwọ ọmọ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń bá sọ̀rọ̀ tó ti ń béèrè owó lọ́wọ́ ẹ, owó lè ní, owó lọ́la, owó lọ́túnla.
Bẹ́ẹ̀ kò.
Ṣé kò yẹ kó ti mọ̀?
Èmi wọn kóbìnrin ni ó máa nídìí àwọn nǹkan kan náà, èmi ni mo dẹ̀ lẹ́tọ̀ọ́ láti ṣe fún un.
Nǹkan tèmi lè ṣe inú ọ̀rọ̀ ẹ̀ ni mo ti ṣe. Mo ṣáà ti fojú olè, mo ti fi hàn báyìí. Tó bá tún wá wù ẹ́, kó kúrò lóńdó, kó lọ sákùrẹ́, kó tún lọ wá àwọn ọmọ dáadáa, kó tún lọ wá àwọn.
Bóyá ní sùn, kí la fẹ́ ṣe sí, jẹ́ ká ṣe báyìí. Mo pé wọ́n gbọ́n o smart, bóyá kó lọ bá mi wóbìnrin wa, èmi dẹ̀ máa wà nílé wà bá mi bá sọ̀rọ̀ ṣe.
Kí la fẹ́ ṣe? Orí ẹ̀ ò pé.
Fẹ́mi, báwo ló yẹn ń ṣe báyìí náà? Ó dẹ ah, wọ́n ní ìgbà ẹ̀rùn là ń mọ̀ rẹ o. Wọ́n ti bá bá ẹ bá wọ́n.
Ẹ̀yin tèmi, ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Títílayọ̀mí Adéoyè náà ni. Èmi gángan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń wò mí lé náà, wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe yín. Ẹ wo lórí ìkànnì tá a wà yìí, Ilé Ọgbọ́n, ẹ máa wò ó. Tẹ́ bá ti ń wò ó, ẹ máa kọ́gbọ́n. Bẹ́ẹ̀ ṣe ń kọ́gbọ́n, ẹ máa fi ṣọwọ́ sáwọn ọ̀rẹ́ yín. Ẹ má wàá yọ àwọn ọ̀tá yín sílẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń kọ́gbọ́n yẹn, ẹ jẹ́ káwọn ọ̀tá yín náà máa kọ́gbọ́n, kán lè yíwà padà. Ṣó ti yé yín? Ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa comment, ká lè mọ̀ pé ẹ̀ ń gbádùn wa. Ẹ̀yin tèmi, lókè lókè ní lọ́lá Ọlọ́run. Ire o. Mwah.